Kábíyèsí o. Jésù Clemency kábíyèsí o. Gbogbo ẹbí Òkúnlọ́lá ló sọ wípé ó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sìrègùn. Onídúró wa ẹ ṣeun o. Onídúró wa ẹ ṣeun o. Agbẹjọ́rò wa ẹ ṣeun o. Ó ní ó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sìrègùn. Onídúró wa ẹ ṣeun o. Gbogbo ẹbí Òkúnlọ́lá ló sọ wípé àtìlẹ́yìn kójú máa ti ní àmọ́ ìyá o. Àtìlẹ́yìn kójú máa ti ní àmọ́ ìyá o. Àtìlẹ́yìn kan máa lọ ní ìyá lógo.
Mighty name of Jesus. The presence of the Lord will be upon you in the mighty name of Jesus. You will be fruitful in the mighty name of Jesus. The children will surround your table in the mighty name of Jesus. The Lord will grant your heart desire in the mighty name of Jesus. You will be a source of joy to the family of your husband in the mighty name of Jesus. You will never know barrenness in the mighty name of Jesus. Whatever you touch shall be prosper in the mighty name of Jesus. Go forth and shine.
Amen.
Go forth and dominate the world in the mighty name of Jesus.
Amen.
People will see your light, they will come and serve the God that you are serving in the mighty name of Jesus.
Amen.
The Lord Almighty will be upon you in the mighty name of Jesus.
Amen.
The God of this commission will follow you wherever you go in the mighty name of Jesus. Peace of the Lord will be upon you in the mighty name of Jesus. God will be with you. I cover you with the blood of Jesus. The blood of Jesus. You will become rock from the day in the mighty name of Jesus. Anyone that touch you shall be granted into pieces in the mighty name of Jesus. That day we thank you, Lord.
Thank you, Lord.
I appreciate you, Lord.
Hallelujah.
To you alone be the glory.
Yes, Lord.
In Jesus' mighty name I pray.
Amen.
Mo fi gbogbo ara ṣẹwà ẹlẹ́dàá mo dúpẹ́. Mo fẹ́ ṣiṣẹ́ ìṣẹ̀dá mi. Jésù Olúwa wa. Olúwa tóbi lọ́ba. Olúwa tóbi lọ́ba. Ó yá kúnlẹ̀ síwájú Emmanuel. Kúnlẹ̀. Ó yá bá mi dé fìlà yẹn sí lórí. Kò gẹ̀ sí sáìdì ibi tó máa jókòó sí. Dé fìlà yẹn sí lórí kò gẹ̀ sí sáìdì ibi tó máa jókòó sí. Ó yá kí orí kí ó kan orí. Ilé tuntun tẹ̀ ṣẹ̀ kọ́ lẹ́yìn. Lórúkọ Jésù ilé yóò ní dàwó. Lórúkọ Jésù ìfẹ́ yá dalẹ̀. Ọkùnrin àbíró, obìnrin àbíró. Bẹ́ẹ̀ ló máa jẹ́ Jésù Olúwa wa. Àmín. Olúwa tóbi lọ́ba. Ó yá bá mi fọwọ́ ra Olúwafẹ́mi lórí. Bá mi fọwọ́ ra lórí. Kó máa gbé bọ̀ díẹ̀díẹ̀. Kó máa gbé bọ̀.
Your two hands, your two hands.
Ó yá bá mi tẹ́ ẹwọ́ yẹn, bá mi tẹ́ ẹwọ́ yẹn sórí ẹsẹ̀ méjèèjì. Bá mi tẹ́wọ́ ẹ̀, bá mi tẹ́wọ́ ẹ̀. Ó yá sọ wípé fún mi lówó ọkọ mi. Fún mi lówó ọkọ mi. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rata. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rata. Olúwa tóbi lọ́ba, are you okay? Ó ti wà okay. Ọ̀rọ̀ Ọlọ́run ti wà okay. Ó yá bá mi lift ọwọ́ ẹ̀ sórí ìjókòó. Bá mi lift. Kí mọ́mí rí ṣakọ. Ṣakọ kí mọ́mí rí ṣakọ. Torí ọkọ tí mọ́mí ṣakọ. Torí ọkọ tí mọ́mí ṣakọ. Ó yá tí bá mi kọjú sílé ọkọ kò kí ṣakọ sílé ọkọ rárá. Ó yá sọ wípé rẹ́gí ló ṣe lọ́wọ́. Ee rẹ́gí ló ṣe lọ́wọ́. Rẹ́gí ló ṣe lọ́wọ́. Ee rẹ́gí ló ṣe. Òrùka ìfẹ́ bàbá yẹn rẹ́gí ló ṣe. Lórúkọ Jésù ìfẹ́ yá dalẹ̀. Jésù Olúwa wa.
Before the foundation of the world, God has ordained today. We pray today that your marriage will be better than your parents and your in-law in the name of Jesus. If Jesus tarry in the next 41 years, it will be like yesterday in the name of Jesus. The glory of God coming upon you today, the devil will not remove it in the name of Jesus. You need the wisdom for this marriage to succeed. The wisdom of Ancient of Days. The Bible says king reigned by wisdom and king decreed justice. The wisdom to keep the home, receive it today in the name of Jesus. Amen. This marriage shall be fruitful. Amen. You will not look For children before God continue to bless you. The same way that in our family there is nothing called like barrenness. We only got it. Today you will never experience barrenness in the name of Jesus. Until you decide to stop it. I decree twins in this family in the name of Jesus. I decree triplets in the name of Jesus. I came from a town that they have the highest number of twins and triplets and quadruplets in the world. Today, by the grace of election and the power behind this commission, I dip my feet into the shoe of my father, David Olaniyi Oyedepo. I pronounce